أراك رشيدا olúwo أنت قادم.
Bàbá wọn ti gbogbo èyí sáré nínú ọba kò sẹ́ni ká lè fi bàbá olúwo.
زمام البيان أنت نجم زماننا.
Ìwà ọ̀rọ̀ ní bàbá wa yìí lẹ́sí pé tí bàbá bá sọ̀rọ̀. Àáfà jẹ tọ́jú àfà yóò sì máa fi amẹ́ta ìyá látara ọ̀rọ̀ tí bàbá bá ń sọ.
فريق بلا مثل لدى الله مكرم.
Bàbá yìí wọ́n á ṣèṣe wọ́n sì wúwà pé ọ̀hún lẹ́yìn Ọlọ́run Ọlọ́run nìkan lọ́sẹ̀ kò sí èèyàn nígbà.
كهب بلاد مجدد.
Ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láyé àtijọ́ àwọn ọba ló láṣẹ, àmọ́ wọ́n gbà yẹ pé àwọn ọba ọ̀fẹ́ láṣẹ mọ́, àmọ́ bàbá rẹ̀ wúwo sí lónìí àwọn ni wọ́n dé yìí tí wọ́n bá pàṣẹ fún ẹni tí ń bẹ ní ìjọba.
أديب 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 لبيب.
Bẹ́ẹ̀ bá wọ́n ní tẹ̀yẹ fẹ́ lọ, wọ́n ṣàjọ bàbá wọn lúwo.
أديب لبيب قلبي أنت مدرك.
Bàbá wa nígbà wọ́n sọ̀rọ̀ kan nígbà tí kò ní mẹ́ta sí ní nǹkan lọ yìí. Ó wá ní bàbá wọn lúwo làwọn fi ṣe wíwà, làwọn fi ṣe fọ́tò táwọn ọmọ wò táwọn fi ṣàyẹ̀ àwọn.
سواك من الأملاك لا ريب نجد.
Ọyẹ kí bàbá wa ní Àkúrẹ́ báyìí.
أراك رشيدا
Àkúrẹ́ báyìí kí bàbá wà ní ibi tí wọ́n ti lè bá látàrí ìlú ọ̀sẹ̀ sẹ́yìn.
olùwọ́ أنت قادم.
Bàbá wa ní àwọn ọmọ mi ń ṣe nǹkan yóò wá kó wọlé ọ̀hún.
أراك رشيدا olùwọ́ أنت قادم.
Ọlọ́run abẹ nínú àánú rẹ̀. Èyí tá a máa bẹ lọ́wọ́. Èyí náà ní pé Ọlọ́run bá ṣe olúwo ní báyìí fún yẹn. Àbẹ lọ́wọ́ Ọlọ́run yá lò àká lò kalẹ̀.
آمين.
Àwọn abẹ lọ́wọ́ nínú àánú rẹ̀. Ọba tó ti gbé bàbá olúwo.
آمين.
Wọ́n ní 20,000 owó kúrò. Ó ti wọ 30,000. Ó ti wọlé. Ọba tí ó ṣe bàbá olúwo ní igi ńlá tó sẹ́yìn gbogbo ọmọ rẹ̀. Tá a tún wá lẹ́sẹ̀ pé jẹrọ rẹ̀ àbò nínú àwọn Ọlọ́run. Má ká bàbá wa olúwo, má ká wọn kúrò lórí Ọlọ́run.
آمين.
Ìlú wo Ọlọ́run ti ṣe rọ̀ àìmọye nǹkan bàbá ti parẹ́ gbogbo náà lẹ́bọ̀ tí bàbá parẹ́ wò Ọlọ́run tó lórí.
آمين.
Ọlọ́ Àmìnà, ọlọ́ Àmìnà, wala hawla wala quwwata illa billah.
آمين يا رب. آمين. لا قوة إلا بالله.
Nígbà yìí kí n tó lọ́dọ̀ bàbá mi àgbà olúwo, bàbá àlùkàlífà, wọ́n kí bàbá mi olúwo sí kalẹ̀, wọ́n máa rírì ìwájú bàbá.
ما شاء الله.
Kódà láti bí ọ̀sẹ̀ kan bàbá tó fà ló ti ráyè báyìí. Àmọ́ bàbá báyìí ọkàn wọn wá balẹ̀. Alhamdulilayi, Ọlọ́run jẹ́ àlú bàbá bẹ́ẹ̀. Ààrẹ wọn.
أبتناه نفسي باشتعال مفاعله
Alhamdulillah rabbil alamin wa salatu.
وأظلم الليل إذ أضاء ذهابها.
Náà.
أيا
Kábíyèsí ọba àbá mi ìjọba lọ́wọ́ àmì tó wà sí wà sí kábíyèsí.
Ọlọ́njẹ́ àrígbẹ́. Kábíyèsí o.
Mo fi àwọn méjèèjì àdéhùn ọ̀sẹ̀ ọjọ́ òní ọjọ́ ìdùnnú tí ó lápẹ̀rẹ̀ lára
Àwọn àgbàlẹ́gbàgbà ọlọ́jọ́ òní ọjọ́ ìdùnnú tó lápẹẹrẹ ní.
lára Tìjàníyà.
Nínú ìjọ wa Tìjàníyà ilẹ̀ wó akábíbí ẹ̀.
Mo kí Ọlọ́run, mo kí àná Muhammad, mo kí Mọ̀lánà Sheikh Ahmad Tijani,
Allahu Akbar. Tíjà lórí Allahu Ta'ala.
mo kí Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim,
Yes, ẹja tó lẹ́ẹ̀kẹ́ sí yes o.
mo fi Mọ̀lánà Sheikh Ibrahim gbogbo àwọn àléfà àwọn ọlọ́pàá àti wọn. Mo tara wọn kí gbogbo àwọn Tìjàníyà nílẹ̀ wò bẹ̀rẹ̀ lórí.
Àmín. Salamun ala al-baqina.
Máa níbi pàápàá àwọn tí wọ́n lọ ní kòpẹ́kòpẹ́, bàbá wa Abdulsalam Ọlọ́dúnrún, bàbá wa Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim olódodo, bàbá wa Olódìgbò àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ bá ní àwọn pọ̀ pẹ̀lú wọn lọ́sẹ̀.
Àwọn akẹ́kọ̀ọ́. Rahimahumullahu ta'ala. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Allahumma salli ala sayyidina wa
Máa kà jẹ́jẹ́ ìlànà mo fi gbogbo ọ̀wọ̀ pátápátá tó jẹ́ tọ́lọ́ wọ́n á fi kí bàbá wa olówó tilẹ̀ káàbọ̀.
Ṣe pé a ní nǹkan tá a lè fún yín àbá fún yín fún wa. Ṣùgbọ́n torí náà, a kí yín, a fi Ọlọ́run yín kí yín, a fi ìkọ̀kọ̀ yín àti Ọlọ́run yín kí yín, Ọlọ́run ọmọ kí yín. Mò ń fi ọ̀rọ̀ yín wé ọ̀rọ̀ lánàṣẹ́ lẹ́nu nínú ọ̀rọ̀ tí bàbá sọ pé àdúrókò máa mọ̀ lọ àkóso máa bàbá wà ní tẹ́sẹ̀ bàbá àgbà lọ sí. Mọ̀lá ní ṣèlú náà lẹni tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ kan sọ̀rọ̀ ẹ̀ tí ó sì sẹ̀ ọ̀rọ̀ tó tóbi púpọ̀ tó lè ṣe tó kó sí lẹ́nu. Wọ́n ní àdúrókò máa mọ̀ lọ gbogbo àwọn àpá àti wọn lọ àti wòlíì ní ẹnikẹ́ni tó yọ lọ èmi ṣèlú ẹ̀ bá wọn.
Ìyàwó kò
Àkóso máa bàbá gbogbo ẹni tí kò pè bá tí wọ́n bá ṣe sùúrù jọjọ lọ gbogbo tó bá kó àwọn tàbí àtijọ́ ní
أموت ما بقى.
Wáyé màmá, bàbá ní kọ́ ní kẹjọ.
kò sẹ́ni kankan tó tó lọ́rùn kó ràn tó lọ lọ́rùn ẹ̀rù kò sí ẹnì kankan tó tó èmi ọ̀la ní ṣètò. Mo fi léyìn náà ṣe déédéé kíkì yín bàbá àti lọ́ba nílẹ̀ o ẹ̀táwa náà bá tó mélòó kan a sì ń láwọn olórí tó pọ̀, ṣùgbọ́n ìyàtọ̀ bá ó bá ìgbésí ayé wa nígbà tá a ní àti sunkún abẹ́ ní olórí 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 tó dàbí tí ti pẹ́ àwa mọ̀ kásìkò tó wà náà lọ́wọ́ pé àwa fún wa. Olórí ni ó dé ìlú ọmọ bàjẹ́, ìlú ọmọ lọlẹ̀, kò ní dá fáwọn ọmọ yìí. Olórí ni ó sì dé nǹkan ọmọ lòkè nígbà tẹ́lẹ̀ ó ṣe ń dá fún yín ní dá fún wa. Inú mi dùn pé bí gbogbo ẹni mi ò ní ṣàhádà rẹ̀, Tìjàníyà lè jẹ́rìí sí pé ayé àwọn Tìjàníyà yàtọ̀ nígbà tẹ́lẹ̀ sínú wá sí mọ́tò pé alhamdulillah, torí pé àti sunkún sọ́nà àwọn bàbá wa sunkún púpọ̀ sọ́nà lọ́rùn wípé àwọn fẹ́rọ̀ bàbá yìí, àwọn fẹ́rọ̀ bàbá yìí, àwọn fẹ́rọ̀ bàbá yìí. Ayé ọkùnrin méjì kan, ìkan sọ pé alákọ̀ọ́lá àṣà aláwọ̀ ọ̀gbà yẹn aláwọ̀ ẹ̀sà máa lámúyá lákòókò. Ọlọ́run máa dá èèyàn yóò wá máa fi ìmọ̀ tí ò mọ̀ wá. Wọ́n pé ìmọ̀ yìí ó fi ìmọ̀ alátọ̀rọ̀ wáyé ni. Ìmọ̀ yóò wá jẹ́ ìmọ̀ bàyàn, ìmọ̀ tí ò ṣe é takò. Ẹ máa ń bá wa sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ láyé ní mẹ́díà láyé lọ́ba tó ti ní àwọn ìmọ̀ tí a gbọ́ rí tí ò ṣe é kankan tó lè ta. Ẹ ibi ni wọ́n ti dá dámà nígbà tẹ̀sí láyé wa kò sẹ́ni kankan tó lè ta kò lọ́nà oríṣiríṣi bẹ́ẹ̀. Ìmọ̀ yìí kì í ṣe ìmọ̀ tí wọ́n ń kọ́ ní sùkúù tàbí bí ẹnìkan pé ìkúnlẹ̀ ń kọ́ yìí. Àwọn tí wọ́n ní wá lọ́wọ́ kọ́ yín, ṣùgbọ́n náà tó ní yín ló kọ́ yín. Kí ní mímọ̀ yín lójoojúmọ́ ni. Ẹ bá lọ bí kan ní ìsìn tó ti wá fi màtẹ́ sọ. Ẹ lè má tó lẹ tẹ́lẹ̀ débẹ̀ ní wọ́n màtẹ́ sọ. Wọ́n tẹ́ bá ní tó wò bẹ́ẹ̀ tẹ́ mọ̀ sọ lọ́sàn-án wa wá yìí. Màláíkà mẹ́rin lọ́wọ́ Jìbìrìlù, Míkáílù, Ìsìráfílù àtàlẹ́ Míkáílù onírọ̀jò àbí Ìsìráfílù ní fún fèrè, Àsàráìlù ní báyìí. Jìbìrìlù tí ń gbé wá yìí wá tí ò ní sẹ́ tí ó sì wá yìí. Nígbà náà ó níṣẹ́ ó ń fún kálukú wá yìí, ẹni tí ò lè sọ̀rọ̀ ara ẹni kò ní rí wá yìí. Wà á dúpẹ́ pé bàbá wa wà nínú àwọn tó lè sọ̀rọ̀ ara wọn tí wọ́n sì gbà wá ní direct látọ̀dọ̀ lọ. Wọ́n gba látọ̀dọ̀ àwọn màláíkà lọ. Ni wọ́n fi máa sọ̀rọ̀ tí ẹnu ẹnìkan ò gbà. Ni wọ́n sì fi sọ tí ò yí wọn lọ́wọ́. Ẹlòmíì ò lè sọ ìlànà tẹ́ sọ láyé òfin bàbá ẹ̀ tó fi gbà wọn lọ́wọ́. Ọ̀rọ̀ yìí sì sọ̀rọ̀ ẹni tí ó sọ̀rọ̀ tí ọ̀bá tọ̀rọ̀ sọ̀rọ̀ ìyọ̀n ní má lọ àwọn lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó ṣe fẹ́ ìkọ́lẹ̀ ń sọ̀rọ̀, Ọlọ́run yín ní gbé inú yín sọ̀rọ̀ kó lè lọ̀rọ̀ láéláé. Èyí kọ́lẹ̀ sọ ọba tí wọ́n kọ́ yín máa sọ, yín kọ́ yín máa ṣe, ó sì dúró ti yá kò ní nílẹ̀ láéláé.
Àmín.
Wọ́n má fi yín lẹ̀ láéláé.
Àmín.
Ọlọ́run ò ní yé ṣe tó ń ṣe fún yín fún yín. Nígbà ẹ̀ bá ti yé ṣe nígbà ẹ̀ ṣe fún mi Ọlọ́run fún mi Ọlọ́run náà. Nígbà ẹ̀ ṣe fún Ọlọ́run nígbà ẹ̀ yé ṣe ó dá mi lójú pé tó Ọlọ́run ṣe fún yín yóò máa pọ̀ sí i. Àlékún dáadáa bẹ́ẹ̀ kọ́ máa yóò jọ máa pọ̀ sí i. Ẹ wọ́n kó sí ní ẹ̀sìpírẹ́sì.
أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله وصحبه. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
Mo fi ti bàbá wa kí gbogbo ẹ̀yin olóyè wa tí a pè tẹ̀.
Ẹ̀yin tá a kò tẹ́ wá lọ́mọ ní dúpẹ́
Tí ẹ máa sọ́kà ní ọ̀dọ́ tá a pè tẹ́ wá ẹ̀sìn wá jẹ́ wa ẹ̀sìn náwó náà àní kàkà tá a lè fi kí Ọlọ́run yìí Ọlọ́run ọba tó dá yín tó sì dá sí lápò kò ní gbàtà yín kúrò bẹ́ẹ̀. Ilé fún dáadáa Ọlọ́run àti ṣe fún yín. Ilé tẹ́ ti wá padà síbẹ̀ dáadáa. Ilé tẹ́ ti tẹ́ gbé lẹ́ẹ̀dá nípa dáadáa. Àpàdà sí kúrò ní ìrìn kankan ọlá ṣọ̀ṣọ̀ ọlá láyé ẹ̀kọ́ta. Mo kí gbogbo wa púpọ̀, mo máa rí wíwá wa púpọ̀. Bí a bá pè ní ẹsẹ̀ 100 100 million lẹ́wàá kò ní yìí. Ṣùgbọ́n wíwá ní kọ́kọ́ jẹ́ pàtàkì. Àwọn tó tún sọ pé ẹni máa náwó gbogbo yín ni mo kí púpọ̀ ju bí ẹkùn tó ṣe ní kí yín lọ Ọlọ́run bá ní kí yín o. Mo kí gbogbo àwọn àtìdáyà Ọlọ́run ní fi wálẹ̀ ọ̀padà sí kúrò ní ọlọ́run ṣe fi wọlé. Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ti lọ mo kí wọn lọ́wọ́. Mo kí bàbá wa àgbà àléfà gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá àfi àwọn olówó yìí àfi kí wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ nílùú káwọ́lá kí lónìí bàbá náà wọ́n bá ṣe fẹ́ náà jẹ wọ́n bá ṣe fẹ́ náà ara wọn tábà kàkà tó fi Nàìjíríà nílẹ̀ Yorùbá yìí ẹ̀yà lọ sí méjì àmẹ́ta àdúgbò lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run fi wá tì Ọlọ́run fi wá lọ́wọ́ mùsùlùmí wà ní kò lẹ́yìn ẹgbẹ́ ọ̀la amárílẹ̀ púpọ̀ Ọlọ́run àti sẹ́yìn lẹ́sẹ̀ sọlá tó bá mo kí bàbá wa ní wáàsí Ọlọ́run bá ní kí yín o láti ìlú Èkó láti wá fún yín lówó àforúkọ bàbá wa ọba pè é ẹ̀sìn dáwọn lóhùn Ọlọ́run bá ní lẹ́yìn náà ọ̀padà sí kúrò nígbà yẹn ọ̀la aláìláìlá. Mo kí gbogbo àwọn àwòrán sàṣàrà Tìjàníyà, gbogbo àwọn bàbá bàbá ní Tìjàníyà, Ọlọ́run bá ní kí yín o ọ̀padà sí kúrò ní ìpínlẹ̀. Àwọn tí wọ́n mú Tìjàníyà lọ́wọ́ ẹ̀dúró bàjẹ́ fún Ọlọ́run ní Ọlọ́run wọlé aṣọ ìfẹ́ sàlẹ̀ fún wa.
آمين.
Subhana rabbika rabbil izzati.
السلام على المرسلين والحمد لله رب العالمين.
Náà gbogbo yìí yóò máa lọ sí. Bàbá wa Àlébàbùrẹ̀ á ní wìláyà tí Ọ̀ṣun wà máa jà mọ́ra. Wọ́n ní kí á sì làkọ́díjà àkókò ìlú láfíríkà fún bàbá wa Olúwo tilẹ̀ wó. Ẹ dákun gbogbo wa pápátá, ẹ jẹ́ ká parapọ̀ fún làkọ́díjà àkókò àti ìlú láfíríkà fún bàbá wa Olúwo tilẹ̀ wó. Làkọ́díjà àkókò sólù ní àkókò. Bàbá ní kọ́lá ń jẹ́jẹ́ mi bàbá ogun. Bàbá ní bá a ti kọ́ ń tó yìí. Èèyàn méjì péré ní lọ́bẹ̀. Ọkùnrin kan àti obìnrin kan. Bàbá ní àwọn táwọn tó lé ní àwọn tẹ́lẹ̀ kẹta. Kẹ́mi tèmi ò bá bẹ́ẹ̀. Bàbá ní Yorùbá sì ní àlejò ní mẹ́ta ló. Ẹnu. Bàbá ní torí pé ìlú àwọn làwọn wà. Wọ́n wá ń ṣàdúrà fún bàbá wa Olúwo tilẹ̀ wò ó. Wọ́n ní kó lọ́mú amọ̀bíọ̀. Wọ́n bá ní kí ẹ̀mí bàbá wa lẹ̀ fún wa. Ẹ bá sàmì dáadáa. Wọ́n ní Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ó kù fún wa. Kẹ́mi wọ́n kù. Bàbá ní ẹ̀mẹ́ta ni làwọn wé. Wọ́n ní mẹ́ta làdúrà yẹn. Kẹ́mi bàbá ó kù. Kí wọ́n bá máa ní àlàáfíà tọ́nira ó di méjì ẹ̀kẹta bẹ́ẹ̀.
Allahu Akbar. Wọ́n ní ìnira kan títí wulẹ̀ kó máa tọ́lọ̀ mọ́jọ ọkọ̀ bàbá. Bàbá ti sàmí. Bàbá ti sàmí. Alùpùpù ara. Owó mẹ́ta ẹ̀ nínú ìnira. Amina. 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 Bàbá ní àwọn fẹ́ ké kútúbà lórí táwọn bí yìí. Wọ́n ní kí bàbá tó ké kútúbà. Ẹ ṣàdúrà fún gbogbo ìjókòó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ mọ́ ní ọ̀dọ̀ bàbá mi olúwo tilẹ̀ wò. Royal Blessing. Kìí ṣe Distinguished Senator Ajíbọ́lá Bashir nìkan ni bàbá fẹ́ ṣàdúrà fún. Bàbá fẹ́ ṣàdúrà fún gbogbo wa. Gbogbo àwọn ọmọ wọn pápátá yẹ́yẹ́. Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa ká fi ara balẹ̀. Nígbà tí wọ́n ní ọ̀dọ̀ bàbá mi olúwo tilẹ̀ wò, ìlú ọmọ wa náà wọlé. Pẹ̀lú àdúrà tí wọ́n ní náà, wọ́n ní bàbá fẹ́ ké kútúbà. Rọ́bà fún bàbá. Masha Allah. Bàbá ní Ajíbọ́lá Bashir ọwọ́ abẹ́rẹ́ àwọn tí wọ́n wá bẹ́ẹ̀. Náà àdúrà fún ọmọ bá ń ṣe yìí, ẹni tí wọ́n bá ṣe fún yóò tí wọ́n síwájú wọn báyìí, wọ́n lẹ́ni tí wọ́n wá kọ́ máa bọ̀ náà yìí. Wọ́n ní ká máa bọ̀ wájú náà yìí. Wọ́n ní láti pé ká fi ránṣẹ́. Wọ́n ti bọ̀. Wọ́n ní kẹ́sì máa wá bàbá olúwo ẹ̀dá rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí wọ́n. Tọ́ àwọn bàbá ti fẹ́ máa kí ó ní bàbá yìí ń fẹ́ tẹ́wọ́. Ayọ̀ wọ́n ní kẹ́ máa tọrọ tẹ́ bá fẹ́ mẹ́tẹ̀ẹ̀ta mẹ́tẹ̀ẹ̀ta mẹ́ta ní kẹ́ ẹ tọrọ. Ẹ tọrọ fún mi náà o.
2026 ló ṣe kì.
Wọ́n ní ká ẹ tẹ́ ọwọ́, kẹ́ ẹ tẹ́ ọkàn, kẹ́ ẹ wá tẹ́ àpò náà, kẹ́ ẹ tẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, kẹ́ ẹ tẹ́ wọ́n wà lọ́wọ́ ayé. Ẹ tẹ́ ọwọ́, ẹ tẹ́ ọkàn, kẹ́ ẹ sì dápò. Bàbá ti ń ṣàdúrà ẹgbẹ́ wà àdúrà ní tí mo bẹ́. Máa jẹ́ ká má dà ló fi mú. Wọlá máa bí Muhammadu. Wọlá kúrò ní ọ̀rọ̀ àlùfáàtà. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim
Dúpẹ́ lọ́wọ́ ọba kan ṣoṣo tí ò pé méjì. Ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyọ̀.
الله.
Ọba tó jẹ́ pé òun máa ń ṣọlá tí ẹnìkan ò tó bẹ́ẹ̀ láti bí léèrè. A dúpẹ́ lọ́wọ́ ọba yìí púpọ̀ púpọ̀ fún oore, àánú, ìrànlọ́wọ́, ìgbéga. Kò jẹ́ kó dúró tì èmi àti yín. Kò jẹ́ kó tọ̀ òkú wá sí lẹ́yà.
الحمد لله.
Kò jẹ́ kó tọ̀ òkú wá sí yẹ̀yẹ́.
الحمد لله.
Àwa ń dunnú, à ń rẹ́rìn-ín lórí àwọn ọ̀tá wa. Àwọn ìdúpẹ́ o.
الحمد لله.
Ayé ọpẹ́ lẹ́mọ̀ wa o.
آمين.
Ọba ọpẹ́ bẹ̀rẹ̀, ọpẹ́ náà lọ̀rọ̀ wọ́n pín sí.
اللهم آمين.
Ọpẹ́ náà lọ̀rọ̀ wọ́n máa já sí o.
آمين.
Èmi gán bára mi dúpẹ́ o.
الحمد لله.
Ìwọ sọ jẹ.
الحمد لله.
Èmi bára mi dúpẹ́ o.
Èmi náà bá mi dúpẹ́ o.
Ọlọ́run jẹ́ máa wà kú ọpẹ́ o.
Ọlọ́run jẹ́ wà nígbà ọpẹ́ o.
Má jẹ́ wà kó bànújẹ́ o.
Wọ́n jẹ́ wọn á kó bànújẹ́ o.
Má jẹ́ wà kó tí ọmọ sunkún o.
Wọ́n jẹ́ wọn á kó tí máa sunkún.
Àánú rẹ, oore rẹ, ìgbéga rẹ, nǹkan máa jẹ́ tèmi o.
Àmín.
Gbogbo tí mo sì kà á lẹ̀, èyí tí ó máa pa mí lẹ́kùn, èyí tí ó máa dùn mí nú, òun ni kó máa jẹ́ fún mi.
Àmín.
Lẹ́yìn ipa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, àti àwọn tó lọ ń sàlẹ́sà lórí ilẹ̀. Gbogbo àwọn tó lọ ń sàlẹ́sà, àwọn ẹlẹ́sìn Islam máa ní àwọn ẹni ẹ̀sà.
Allah.
Màá tí àwọn Yorùbá tí wọ́n pè wọ́n ní àwọn tí orí ṣàdá. Ẹni tó rí bá ṣàdá, má jẹ́ni tí ń bọ̀ o, èèwọ̀ bẹ̀ ó lè jẹ́ ní ẹ̀sà, má ò gbọ́dọ̀ di bíbọ̀.
Ẹni ẹlẹ́bọ.
Ẹni tí sísìn àti bíbọ̀ yẹ ńlọlọ́run.
Allah.
Akéyó pọ̀ láti orí mo rò pé ẹ̀yin ọmọ Tìjàníyà lọ́mọ bí wọ́n ṣe tó, ọmọ bí wọ́n ṣe tó, Ọlọ́run náà máa bó ṣe tó, ṣùgbọ́n bí wọ́n ṣe bọ́lọ̀ bá ṣe kọ́ mi, mo bẹ́ẹ̀ bá ṣe tó ẹgbàá bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ látòrí bàbá àléfà Ọ̀ṣun.
الله تعالى عنه شيخ.
Kí yóò mo kí àléfà Elégbòogi.
الله تعالى عنه.
Èèyàn mọ̀ rí Ọlọ́run lára. Bí a bá ti rí ẹni tó nírẹ̀lẹ̀, ẹ pé yọ ọ̀gá pọ̀, ogún ọ̀pọ̀, yọ ọmọ borí. Ìrẹ̀lẹ̀ rẹ̀lẹ̀ pọ̀ nípa Tìjàníyà gbogbo lẹ̀ nípa Elégbòogi. Ẹjẹ́ tí mo rọ́lọ́ lára Ọlọ́run náà sì ní fi ilẹ̀ o.
آمين.
Mo tẹ́bi bá rí téèyàn sáà Ọlọ́run ti gbé ga, ó ti kọ́lé, ó ti ra mọ́tò, ó ti bímọ, ó ti ṣe gbogbo ẹ̀. Olówó lọ́wọ́ nínú kò sí ẹ̀yàn tó sì wá rábàbà tó bá ti rí yàn sọ́gbọ́n wọ́rọ́ àgbàlagbà, wọ́rọ́ ọmọdé, ẹ bẹ̀rù Ọlọ́run lára rẹ̀.
الله أكبر.
Torí Ọlọ́run ló nírẹ̀lẹ̀ tó. Gbọ́n tí mo pè é, kí ni mo pè é ní ìsìn? Ọlọ́run. Ṣé mo pè é ní bọ̀dọ̀ Ọlọ́run?
Ṣé mo pè ní ọ̀nkú Ọlọ́run? Ṣé mo pè ní bàbá Ọlọ́run? Mo kàn lápọ̀ ọmọ lórí nígbà yẹn. Bẹ́ẹ̀ bá ń kọ́, bẹ́ẹ̀ bá ń bí ní nǹkan náà tẹ́ ní kọ́ lọ sí nǹkan fún yín. Kí lẹ́ pè é?
الله.
Bẹ́ẹ̀ bá sì fẹ́ tóbi ẹ ìwọ Ọlọ́run ìwọ. Ẹ sì lo ìwọ fún bàbá yín. Ẹ̀yin ló wọ fún ìyá yín.
الله.
Ẹ̀yin ló wọ fún àǹtí yín.
الله أكبر.
Ẹ̀yin ló wọ fún ọkọ yín. Ẹ ń fọdún 2 jù ọ lọ, ọ gbọ́dọ̀ lówó fún ẹ. Ó lè gbọ́ létí. Kọ́ bẹ̀rẹ̀ sí níjà kò rò pé Ọlọ́run tó wá dá wa, àwa akọ̀mọ lórí. Kò sì bínú o. Táwa ló lérẹ̀lẹ̀.
الله.
Àdúgbò lọ́wọ́ ọba kan ṣoṣo. Ayé ìlúkọ̀ yóò mọ̀ lábá mùsùn sì láti wà láàbò.
لا تأخذه سنة ولا نوم.
Ẹ jókòó.
له ما في السماوات وما في الأرض.
Iṣẹ́ rí pé tí mi ò jókòó kò jókòó ṣáà.
الله.
Á ìyàwó rẹ̀ ó sóríire o.
الله أكبر.
Ẹ̀yin ẹbí rẹ̀ ẹ sóríire o.
الحمد لله.
Ọkọ gidi lọ fẹ́ o.
إن شاء الله.
Bẹ́ẹ̀ni kan bá tó ń sọ nǹkan kan níbi kan, nǹkan mi ìyẹn ń wá mọ́ o.
الله.
Bí a bá ti lọ́kọ tó nírẹ̀lẹ̀, bọ́ọ̀rọ̀ Ọlọ́run rí gan-an, ó ti rọ́ lọ́run o. Ò lè rọ́ lọ́run lójú ojú, wọ́n máa rí ìwọ Ọlọ́run lára àwọn èèyàn.
الله.
Kò sì sí pélégbò òbí má ga. Ọ̀sẹ̀ tó lè dá tó sì wá tó kọ́lẹ̀.
الله.
Nínú ọdún yìí, ó tó ga ju gbogbo ẹgbẹ́.
آمين.
Wọ́n máa wọ àwọn ọdún tí ń tẹ̀lé. Bó ṣe ń gbà náà, bó ṣe ń tẹ̀, wọ́n sáà máa ṣe bó ṣe ń ṣe.
الله.
Ọlọ́run ní jẹ́ ọ̀tá máa.
آمين يا الله.
Ó ti di ẹni tọ́lọ̀ ti dárí jù. Ọlọ́run ti dárí jù ẹ̀ṣẹ̀ pẹ̀lú gbogbo tó gbogbo tí máa ń pẹ̀sẹ̀ rẹ̀. Tí máa ń pẹ̀sẹ̀ rẹ̀. Kò tí ń ṣe. Ẹ̀ńtọ́ lọ́gbọ́n nu o. Ẹ̀ńtọ́ lọ́gbọ́n bá ti gbọ́n, tó bá ti fún lọ́gbọ́n, kò í sẹ́ni máa ń lọ́gbọ́n àfẹ́tọ́ lọ́gbọ́n fún. Téèyàn lè kà léèwé òjò mi lọ. Tó lè kà léèwé nílé kéwú òjò kéwú lọ. Tó lè kà àbí kó o tún kọ́ kápẹ́ńtà. Ọ ní ọbẹ̀ di dókítà ọkọ léèwé ọkọ. Mọ ọgbọ́n ò sí kọ́ o. Wọ́n máa ń fún yẹn ní. Ẹni tó sì lọ́gbọ́n òun ni máa ń fún yẹn lọ.
الله.
Àti rọ́gbọ́n láàárín lẹ́kọ̀ọ́ mi. Ẹ lọ yẹ máa lò, ṣùgbọ́n tá a bá ti ń sọ nígbà tá a sọ fọ́lọ́ pé ìwọ nígbà tẹ́mi náà bá ń sọ̀rọ̀ lọ́nà òun ni ọ̀gá o,
آمين.
ọ̀gá ju bí tó rò pé tó tiẹ̀ lérò.
الله. آمين.
Ọlá rẹ yóò ga ju bí tó lérò tó tiẹ̀ tó ronú ẹ̀.
آمين.
Máa kọ́lẹ̀ orí tí mo sọ lẹ́nu kọ́lẹ̀ tó ikọ̀ yẹ kí n wà bí ìlú ọ̀yẹ́ wà bí ó yẹ kí n máa mọ ní á lẹ́kọ̀ọ́ mi.
الله.
Ẹnìkan ṣe nǹkan ọlọ́lá ní olówó ní má sì lọ bẹ̀ ó ní iye tí ó gbé. À bílọ́níà ní ṣe nǹkan lẹ́nu.
الله.
Ó sì gbọ́kànlé ní kọ̀ọ̀rọ̀. À èwo wá lè mú nínú owó àti iyì?
الله أكبر. الله أكبر.
Èsì owó lọ́wọ́ eléyìí ọ̀gbọ́n owó. Máa ń tí mo ti rí lára rẹ̀ ó tóbi o.
الله. الله.
Iyì lèmi wá fún mi owó. Torí ọba owó tán, ọba gbowó tán, ọwọ́ àtúnṣe ẹ̀gbọ́n náà káàkiri láti wá iyì. Tí mo sì ní iyì ọ̀hún ní ọ̀fẹ́.
الله. الله أكبر.
Èmi ọmọ tí mo lò ó.
الله.
Màá ti dé mi mú lè dé. Iyì ni mo mú. Ilé ni iyì sì wà.
Àwọn ará inú ilé mi náà ni wọ́n gbé mi ní lọ sí òde. Ará àtọ̀ ò ní mú ìwà mi. Nítorí ilé náà ní ti iyì mo mú ní mẹ́tẹ́ẹ̀dì lẹ́yìn. Àbọ̀ ọ̀gbọ́n tí mo wí. Mo mọ owó yóò ọba yóò owó mú kò ní yín o.
الله
Àìmọye mílíọ̀nù lọ yẹ gbà ó. Owó rìnsẹ̀ tó wọ pé kábíyèsí dìde. Jókòó níbo ni? Bó ṣe bó bẹ́ẹ̀ náà ṣe ní iyì ọwá wá iyì tiẹ̀ náà ní wọlé. Ètò ọ̀gbà yìí àṣẹ ọba ni o. Àdúrà kọ́ àṣẹ Ọlọ́run ọba ni. Ìlú àṣẹ Ọlọ́run sì ni. Kì í ṣe pẹ̀lú àṣẹ ìní Adéwálé àná. Àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba. Gẹ́gẹ́ bí àròlé Ọlọ́run tọ́lọ́run pa láṣẹ. Nínú Àlùkùránì ọba ló sì sọ. Ó ní yá Dáúdà, ó ní iná dá ìnáka.
يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق.
Ilẹ̀ ó ní mo fi ọ́ ṣe àlééfà, mo fi ọ́ ṣe àrólé.
إنا جعلناك خليفة في الأرض.
Pé ẹ̀yin ọba làrólé òun lórí ilẹ̀. Tọ́tọ́ bá bá sì ní ọba ti bọ̀ ọ̀sà yọ̀ láṣẹ lọ. Ọba tí bá ń bọ̀ ọ̀sà yọ̀ láṣẹ òòṣà. Àṣẹ wo lòòṣà sì ní? Sẹ́yìn tí ò lè jẹun fún ẹ̀, sẹ́yìn tí ò lè mú fún ẹ̀, ẹni tó ń wo lè sọ̀rọ̀. Sẹ́yìn nínú kọ́ ọkọ́ má ṣe òòṣà àbí kọ́ ọkọ́ má ṣe Ọlọ́run.
الله
Àṣẹ Ọlọ́run lọ́wọ́ ẹgbẹ́.
الله
Bẹ́ẹ̀ni ò tiẹ̀ Ọlọ́run tó yẹ kẹ́yìn èèyàn mọ̀, èmi ò wá ṣẹ̀ wọ èèyàn, àṣẹ Ọlọ́run ni mò ń wá.
الله
Àṣẹ Ọlọ́run náà mo sì fi ń sọ sínú ayé rẹ̀. Àtẹ̀yìntẹ̀ wà nílùú. Iyì, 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 iyì. Bọ́ọ̀bá ní ìtàn owó dé.
الله
Níbi oyin níbi òkìkí rẹ bá kàn. Ẹ wo wọ́n máa ń lọ bò mí jẹ́ pé ètí ẹ̀ wọ́n kẹsà mọ̀ ní ẹ olúwo ni ẹ ọba yẹn ni ẹ àwọn ọmọ ìwò ní ìsìn tó bá ní ìwò tí wá wọ́n ti rẹ̀ fáwọn ọmọ ìlú mi náà mọ̀ kílè mi tó wò láti wá ní ìsìn. Bọ́ba débò mi tó bá ní ìwò ló ti wá àìmọye gbà ṣiṣẹ́ lórí nítorí ọba yẹn tó yá mọ́ wọ́n bọ̀ ṣiṣẹ́. Mo ti rẹ̀ tó ná over 30 million lórí ọmọ àwò tó sì sọ di sàn ẹsẹ̀ ẹ̀. Ó ní torí pé kò wá láti wò ó, ọba rẹ̀ sì lù ú. Ó dẹ̀ ná owó yẹn. Sàn ẹsẹ̀ Ahmed Raji nísẹ̀yìn òun ló ná owó lórí ẹ̀.
الله
Kò sì sọ fún mi tó fi parí ẹ̀. Ó parí ẹ̀ tán ẹni ẹni ẹsẹ̀ ẹ̀ tán ọmọ òun. Kì í tún ṣe mùsùlùmí o. Ẹ gbọ́ tí wọ́n sọ. Tó bá jẹ́ mùsùlùmí láàmú ní kì í tún ṣe mùsùlùmí ó sì ná owó yẹn ó jó di